Èyí gbẹnu tán o, ẹ gbọ́ àṣírí ńlá tóṣèré yìí tún pa Fúnkẹ́ Akíndélé. Òṣèré yìí kọjú ìjà sí Tóyìn Abraham làwọn èèyàn bá láláìmoore ni. Ṣé ẹ ti gbọ́ ohun tí Fathia àti Saheed Balogun ṣe fóṣèré yìí? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọmọkùnrin kan tóun náà jóṣèré tórúkọ rẹ̀ ń jẹ́ Razak Ajani, tó máa ń sábà kópa babaláwo nínú eré àgbéléwò títú àwọn àṣírí ńlá kan tẹnikẹ́ni ò mọ̀ nípa òṣèrébìnrin tó gbajúmọ̀ dáadáa ní Fúnkẹ́ Akíndélé. Àṣírí tó tú yìí jẹ́ kó hàn pé Fúnkẹ́ jẹ́ ẹnìkan tó lawọ́ dáadáa, ó sì láàánú lójú. Yàtọ̀ sí eléyìí, ó fi hàn pé kì í ṣe gbogbo àwọn òṣèré yìí lóníṣekúṣe, tàbí pé tí wọ́n bá ti rí ọkùnrin kan, bóyá wọ́n ṣoore fún un tàbí wọ́n jọ ọjọ́ rẹ̀ lásán, wọn ò fẹ́ lo àǹfààní bẹ́ẹ̀ láti jẹ́ pé kírú ọkùnrin náà fẹ́ wọn tàbí kó bá wọn ní nǹkan pọ̀. Lórí ètò kan tí wọ́n pè ní Talk to Dunis ní Rasaki ti sọ̀rọ̀ nípa Fúnkẹ́ nígbà tí wọ́n béèrè àjọṣepọ̀ tó wà láàrin òun àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àti Fúnkẹ́ Akíndélé pàápàá. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ èèyàn tí Fúnkẹ́ Akíndélé jẹ́ àtoore tó ṣe fún un nígbà tí nǹkan ò fi bẹ́ẹ̀ dán mọ́rán fún un. Ọkùnrin yìí sọ pé fódìdí oṣù 3 ní Fúnkẹ́ Akíndélé fi fún mi lóúnjẹ. Kì í ṣe pé ó ń fún mi lóúnjẹ nìkan kọ́ o, ó tún gbà mí sílé, ó fún mi níbi tí mò ń sùn. Bẹ́ẹ̀ la máa ń ṣe oríṣiríṣi nǹkan papọ̀ tá a sì jọ máa ń jáde. Nígbàkúgbà tí mo bá sọ pé mo fẹ́ wáṣẹ́ lọ ńgbà yẹn, kì í gbà pé kí n lọ. Ó tẹ́ ẹ lọ́rùn kó san owó tí wọ́n máa fún mi fún iṣẹ́ náà fún mi fúnra ara rẹ̀. Odidi oṣù 3 ló fi ń fún mi lówó, tó sì ń fún mi lóúnjẹ. Kò sóhun tó wù mí láti jẹ tí kì í pèsè fún mi. Ó sì mú ohun gbogbo rọrùn fún mi. Fúnkẹ́ try gan nígbà yẹn o. Ṣówó ni mo fẹ́ ná ni? Ṣóúnjẹ ni mo fẹ́ jẹ ni? Mi ò kì í jáde. Tí mo bá fẹ́ jáde, ó máa sọ pé rárá, kí n má jáde. Nígbà tó yá ni mo kọnu ìfẹ́ sí i pé mo fẹ́ fẹ́ ẹ, ṣùgbọ́n kò gbà fún mi. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àhesọ kan táwọn èèyàn máa ń gbé kiri pé tí Fúnkẹ́ bá ti fúnyàn nípa pàtàkì láti kó nú eré, ògo tọ̀hún máa wálẹ̀ ni. Òṣèré yìí ní nígbà tóun àti Fẹ́mi jọ ń kópa tó ṣe pàtàkì nú eré, ṣógo Fẹ́mi Adébáyọ̀ wálẹ̀ ni? Ó ṣe máa wá jẹ̀sìn la máa ní tí Fúnkẹ́ bá ti lò ẹ́ tí ó kópa tó jọjú nú iṣẹ́ rẹ̀, ògo rẹ̀ máa wálẹ̀. Ògo ẹ̀ ṣe fẹ́ wálẹ̀, ṣó fẹ́ ra ògo ológo mọ́ tiẹ̀ ni? Báyìí ni Razak tóun náà jẹ́ òṣèré sọ nípa Fúnkẹ́ Akíndélé. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n sì ti ń lu òṣèré náà lọ́gọ̀ọ́ ẹnu, táwọn míín sọ pé ó jọ́kan nú àwọn òṣèré tó lawọ́ dáadáa, ṣùgbọ́n tí kì í pariwo ìrànlọ́wọ́ tàbóore tó bá ṣe síta. Wọn lọ́pọ̀ lòṣèrébìnrin yìí máa ń ṣoore fún tí ó sì ní kírú àwọn èèyàn bẹ́ẹ̀ má sọ ọ́ síta rárá. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ohun tí Razak Ajani sọ yìí, tí wọ́n sì ń fi èrò ọkàn wọn hàn lórí rẹ̀. Ẹnìkan ní kì í ṣe gbogbo obìnrin tó bá ràn ọ́ lọ́wọ́ ló gbọ́dọ̀ kọnu ìfẹ́ sí. Ọlọ́run rán àwọn míì sí ayé rẹ̀ lásìkò náà láti ṣe ọ́ ní rere ni, àti láti yọ ọ́ nínú ìdánwò tàbí wàhálà tí ó wà lásìkò ìgbà náà. Ẹlòmíì tó tún sọ̀rọ̀ nípa rẹ̀ sọ pé bó bá jóbìnrin náà ni wọ́n ràn lọ́wọ́ bẹ́ẹ̀, ohun tó máa wá sí lọ́kàn nìyẹn. Ó ní bó o bá gbobìnrin tó ti dàgbà sílé, tó o tọ́jú rẹ̀, tó o raṣọ fún un, tó o fún un lówó, ohun tó kù tí ó máa wá sọ́kàn rẹ̀ náà ni pé bóyá o fẹ́ fẹ́ ẹ. Àbùdá wa bí èèyàn lélẹ́yìí, kárí ayé ló sì ti lè ṣẹlẹ̀, kì í ṣe ńlẹ̀ wa ń bí nìkan. Obìnrin míì tó sọ̀rọ̀ ní ó mà tiẹ̀ láyà o, ó fẹ́ fẹ́ olùrànlọ́wọ́ rẹ̀, ó fẹ́ máa ṣe kinní fún olóore rẹ̀, ó lọ fà gan ni o. Nígbàkúgbà tí obìnrin bá ń tọ́jú ọkùnrin tó ń ṣìkẹ́ rẹ̀, ó jẹ́ ohun tó wọ́pọ̀ pé kírú ọkùnrin bẹ́ẹ̀ máa ronú pòun fẹ́ fẹ́rú obìnrin bẹ́ẹ̀. Báwọn ọkùnrin ṣe rí nìyẹn. Àwọn ò gbàgbọ́ pọ́kùnrin àti obìnrin lè jẹ́ ọ̀rẹ́ lásán. Tó o bá ti jọ̀rẹ́ wọn, tó o ṣèrànlọ́wọ́ kékeré kan fún wọn báyìí, wọ́n máa rò pé òun wọ́kọ ní gbogbo ọ̀nà ló fi ń ṣe bẹ́ẹ̀ fún wọn. Ohun kan tó sì kù tí wọ́n máa máa fi lọ̀ ẹ́ ní páwọn fẹ́ fẹ́ ẹ. Inú mi dùn pé Fúnkẹ́ kò ṣe eléyìí. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Fúnkẹ́ ni wọ́n ti ń lù lọ́gọ̀ọ́ ẹnu, tí wọ́n sì ń sọ pé ìgbésẹ̀ dáadáa ló gbé. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Fúnkẹ́ Akíndélé báwọn kan sọ̀rọ̀, tó sì sọ pé òun kò gbàgbọ́ nínú kóbìnrin má tẹríba fún ọkọ rẹ̀. Ó lóhun tó dáa ni kóbìnrin tẹríba fọ́kọ. Bẹ́ẹ̀ lòun tún nígbàgbọ́ nínú kóbìnrin wà ní òmìnira láti ṣiṣẹ́, kó rówó, tóun náà yóò fi lè gbára rẹ̀ sílẹ̀ ńgbà tí wàhálà bá dé. Ẹ gbọ́, kí lèrò tí lórí ohun tí Razak lòun fẹ́ ṣe fún Fúnkẹ́ Akíndélé? Ṣẹ́yìn náà lè ronú irú ẹ̀? Abo ti ṣẹlẹ̀ sẹ́yìn náà rí? Ẹ jẹ́ ká rí ìdáhùn yín ní comment section. Ṣé ẹ sì gbọ́ ohun tí Fathia àti Saheed Balogun ṣe fún òṣèré yìí? Òwe Yorùbá kan ló sọ pé àríṣe láríkà, àríkà sì ní bàbá rẹ̀ mú. Ìgbàgbọ́ ọ̀pọ̀ àwọn tí kò súnmọ́ àwọn òṣèré ilé wa ni pé.
Wọn ò kì í ranra wọn lọ́wọ́ àti pé wọn ò fẹ́ràn ara wọn. Ṣùgbọ́n èyí tí Fathia Balogun àti bàbá àwọn ọmọ rẹ̀ Saheed Balogun ṣe jẹ́ ìjọlójú fáwọn èèyàn, tí wọ́n sì ń sọ pé èèyàn burúkú ló béèyàn rere jẹ́ nídìí iṣẹ́ tíátà. Ṣé ẹ rántí ọmọkùnrin tóun náà jóṣèré ṣùgbọ́n tíjẹ́ ayé fi làkàlàkà ń di iṣẹ́ tó yàn láàyò náà kó tóó di pó padà wá báyìí láti tún gbégbá fíìmù tó ti ń ṣe tẹ́lẹ̀, Austin Emmanuel, tó ṣèfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti bẹnu àtẹ́lu àwọn mákẹ́tà kan àtọmọbìnrin tó ń fẹ́ ńgbà náà, Aishat Raji, tó ní wọ́n ṣe àkóbá tí kò kéré fún iṣẹ́ òun. Ṣòwe Yorùbá ló sọ pé bẹ́ṣin bá dání, àátúngùn ni. Èyí ló mú kóṣèré yìí padà sóko eré tó sì fẹ́ẹ́ gbé fíìmù kan jáde báyìí, èyí tó pè ní Ọmọ Agége. Nígbà tó ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ọ̀hún ló ti ní títí ayé lòun yóò máa rántí ọwọ́ ìrànwọ́ àti àtìlẹ́yìn tí Fathia Balogun àti Saheed Balogun náà sí òun nínú ìrìn àjò òun láti gòkè padà. Ọmọkùnrin yìí ní Fathia kò gba kọ́bọ̀ lọ́wọ́ òun fún ipa tó kó nínú fíìmù tóun ṣẹ̀ṣẹ̀ parí yìí. Ó ní pẹ̀lú pé láti ìlú Àbújá tí Fathia wà ló ti wọ bàálùú wá tó wá bóun lóko eré. Ó ní kò gba kọ́bọ̀ lọ́wọ́ òun. Gbogbo bóun sì ṣe rọ̀ ọ́ tó, ohun tó ń sọ ni pé ohun kan ṣoṣo tí ó dùn mọ́ òun nínú ni kóun rí òun kí òun gòkè padà, kóun sì máa ṣe dáadáa. Ó ní bákan náà ni Saheed wá bóun lóko eré yìí tó sì ṣe àtìlẹ́yìn tó yẹ fóun láì gba kọ́bọ̀ kan lọ́wọ́ òun. Nígbà tó ń fẹ̀mí ìmoore rẹ̀ hàn sáwọn tọkọtaya tí wọn kò sí lọ́ọ̀dẹ̀ ara wọn mọ́ yìí, Austin ní fíìmù mi Ọmọ Agége yóò gorí YouTube lọ́jọ́ 4 oṣù tó ń bọ̀, ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ pàtàkì lọ́wọ́ Fathia Balogun lórí iṣẹ́ yìí. Nígbà tí mo béèrè lọ́wọ́ wọn pé ìyá ọba èèlò ni kí n mú wá, níṣe ni wọ́n sọ pé ọba ó máa fọ́ ni o, èyí tó jẹ mí lógún ni kó o padà sípò o, nítorí inú mi kì í dùn rárá ńgbàkigbà tí mo bá rántí bó ṣe jẹ́ èèyàn dáadáa tó. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, mo tún bi màmá pé alẹ́ èèlò ni kí n mú wá, níṣe ni wọ́n pa fóònù mọ́ mi létí. Nígbà tó tún tó bí ọjọ́ 2 lẹ́yìn rẹ̀, mo tún pè wọ́n pé ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó tí mo máa fún wọn ni mo torí ẹ̀ pè wọ́n. Ṣùgbọ́n ṣe ni wọ́n tún ní kí n má pe àwọn mọ́, pé èèlò làwọn máa gbà. Wọ́n láwọn ń bọ̀ wá ṣe ojúṣe àwọn níbẹ̀ ni. Látàbújá tí wọ́n wà, wọ́n ti wọ bàálùú wá sÉkòó láì gba kọ́bọ̀ lọ́wọ́ mi, tí wọ́n sì ṣàtìlẹ́yìn ńlá fún mi. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi àgbà Saheed Balogun. Àwọn pàápàá wá láì gba kọ́bọ̀ báyìí lọ́wọ́ mi láti wá ṣàtìlẹ́yìn fún mi. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Àwọn èèyàn sì ń dúpẹ́ lọ́wọ́ Fathia àti Saheed Balogun, tí wọ́n sì ń gbàdúrà pé aláàánú kò ní wọ́n àwọn náà. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà fún Austin náà pé fíìmù náà yóò bọ́jà. Òṣèré yìí kọjú ìjà sí Tóyìn Abraham, làwọn èèyàn bá ní aláìmoore ni. Ọ̀rọ̀ ọmọbìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Àṣàbí Ṣúgà làwọn èèyàn ń jẹ lẹ́nu bíi iṣu báyìí, tí wọ́n sì ń sọ̀rọ̀ burúkú sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè ohun tí Tóyìn rà ń gbẹ́ tí kò sanwó tó fi di pòun lódìgí tó fi ń ta yín báyìí, tó sì ń pàṣàmọ̀ ọ̀rọ̀ burúkú sí i. Wọ́n ní pẹ̀lú gbogbo orí tí Tóyìn Abraham ṣe fún un, Tóyìn kì í ṣẹni àrífín tí ó máa sọ̀kò ọ̀rọ̀ sí lórí ayélujára. Àìpẹ́ yìí lọmọbìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tó sì tún jóṣèré yìí bọ́ síta, tó sì fọgbọ́n sọ̀rọ̀ sí Tóyìn, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló mọ̀ pé ọmọbìnrin tí wọ́n tún máa ń pè ní ìyá rẹ̀ yìí ló ń bá wí. Ṣèbí Tóyìn ló bọ́ síta báyìí tó ń polówó fíìmù rẹ̀ kan tó ti gbé sí sinimá tẹ́lẹ̀, Màláíkà, ṣùgbọ́n tó ti wà lórí ayélujára láti wò báyìí pé káwọn èèyàn máa lọ wò lórí ìkànnì kan tó dárúkọ fún wọn. Èyí lọmọbìnrin tí wọ́n ń pè ní Àbíkẹ́ Ṣúgà yìí tó fi kọ̀rọ̀ kan bíi pé ohun tó wà lọ́kàn Tóyìn ló kọ, tàbí bíi pé Tóyìn ló sọ̀rọ̀ náà pé ẹ jẹ́ ká tún borúkọ Àbíkẹ́ Ṣúgà jẹ́ lórí ayélujára bí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí wo fíìmù yìí, nítorí èyí tá a ṣe lọ́dún tó kọjá ṣiṣẹ́ níbi tí gbogbo èèyàn ti rí bí ọ̀dàlẹ̀. Kò kúkú ní sọ̀rọ̀, ó kúkú máa dákẹ́ ni, kò ní sọ ohun tó ń dùn lórí rẹ̀ jáde. Ẹni tí ẹ̀ ń pè ní Almighty Best tó mọ béèyàn ṣe ń báyàn lórúkọ jẹ́ mọ bó ṣe máa ń wá sórí ìkànnì mi gbogbo ìgbà nígbà tó bá níṣẹ́ tó fẹ́ rán mi. Ṣùgbọ́n mo sì ń tún sọ pé mi ò tí ì ṣetán tí mo fẹ́ sọ ohun tó ṣẹlẹ̀ gan-an. Básìkò bá tó, màá sọ jáde. Báyìí lọmọbìnrin kọ ọ̀rọ̀ náà sórí ìkànnì rẹ̀, tọ́rọ̀ náà sì ti di tọ́rọ́ fọ́nkálé lórí ayélujára, táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í bú pé kí ló fa àwọn àṣàmọ̀ tó ń pa fún Tóyìn. Wọ́n ní tó bá lóhun tí yóò sọ, kó kúkú sọ jáde. Tóyìn ò kúkú tọ́, kò sì lónú eré rẹ̀. Èwo làbùrọ̀ tó máa tọ́jú òṣèré yìí? Ẹlòmíì láwọn ò kúkú gbórúkọ rẹ̀ mọ́. Ṣé Tóyìn ló tún fẹ́ lò láti jáde padà ni? Fún àwọn tí kò bá mọ ọmọbìnrin tí wọ́n ń pè ní Àbíkẹ́ Ṣúgà yìí, Tóyìn Abraham ni wọ́n ló gbé sí gbangba ń di eré tíátà. Orí Twitter ni wọ́n ti pàdé. Bí wọ́n sì ṣe dọ̀rẹ́ ni pé Àbíkẹ́ Sugar ló ra máṣíìnì ìránṣọ kan, ló bá gbé sórí ayélujára pé kí wọ́n wo máṣíìnì ìránṣọ Butterfly tóun rà. Èyí ni Tóyìn rí tó fi sọ pé ọmọ tó nígbìyànjú ni, ló bá kọ̀rọ̀ sábẹ́ máṣíìnì tó gbé síta náà, ó sì kì í. Báyìí ni Tóyìn bí pé ṣé ó lè jẹ́ ọ̀rẹ́ òun. Wọ́n ní ó ṣe léyìí láti jẹ́ kóríyá fọmọbìnrin náà ni, nítorí wọn kì í ṣe ṣàwáwù, kì í sì ṣe pé ìyá ọ̀rẹ́ ló ń jẹ Tóyìn, tàbí pàbíkẹ́ Sugar jẹ́ pàtàkì ju bó ṣe yẹ lọ tí Tóyìn fífẹ́ bá ṣọ̀rẹ́. Báyìí lòun àti Tóyìn máa ń gbéra wọn jáde lórí ayélujára tí wọ́n jọ máa ń sọ̀rọ̀ àtàwọn nǹkan míì tí Tóyìn yóò sì gbé sórí ìkànnì rẹ̀, tó fi di pé wọ́n mọ ọmọbìnrin náà sí i. Nígbà tó sì fẹ́ ṣe fíìmù rẹ̀ tó pè ní Màláìkà, ó pọ̀ ọmọbìnrin yìí sóko eré. Ipa tó jọjú ló sì kó nú eré náà. Òun ló ṣọmọ Tóyìn nínú eré yìí. Bí nǹkan ṣe wà nìyí tí fíìmù náà fi jáde sórí sinimá, tí Tóyìn sì fi páálí fíìmù ọ̀hún ránṣẹ́ sí gbogbo àwọn tó kópa nínú rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ láti máa bá polówó rẹ̀ lórí ìkànnì wọn, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú pọ́mọbìnrin yìí kópa pàtàkì nínú iṣẹ́ Tóyìn, kò polówó fíìmù Màláìkà tí Tóyìn ṣe. Nígbà táwọn èèyàn ó sì rí i, fíìmù Fúnkẹ́ Akíndélé tí wọ́n ń pè ní A Tribe Called Judah ní Àbíkẹ́ Sugar gbé páálí tí wọ́n máa ń kó ẹ̀bùn sí fáwọn òṣèré láti pe àwọn èèyàn sí fíìmù náà jáde, tó sì gbé sórí ìkànnì rẹ̀. Ṣòwe Yorùbá ló sọ pé kò sẹ́ni tá a máa fẹrú kàn tí ò ní bọmọ jẹ́. Ọ̀rọ̀ náà bí Tóyìn nínú gidigidi, kì í sì ṣòun nìkan ló bínú. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ sọmọbìnrin yìí lórí ayélujára ńgbà náà. Wọ́n lóhun tó ṣe kò dáa, wọ́n ní wọ́n ọ̀dàlẹ̀ ló hù. Ìbá ti ẹ̀dùn sọ bó bá jẹ́ kò kópa nínú fíìmù náà rárá, tó fi í sílẹ̀ tó ń lọ polówó fíìmù míì. Àwọn míì tiẹ̀ ní kódà kó má kópa ńbẹ̀. Àwọn àtìlẹ́yìn tí Tóyìn ti ṣe fún àti àjọṣe tó wà láàrin wọn kò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ọ̀dàlẹ̀ ló hù. Ọ̀rọ̀ yìí sì di wàhálà gidigidi ńgbà náà, ṣùgbọ́n ọmọbìnrin yìí kò sọ̀rọ̀. Ohun tó báwọn èèyàn nú rèé ńgbà tó tún ta sí Tóyìn báyìí, láì jẹ́ pé yẹn bá sọ̀rọ̀ tàbí sohunkóhun nípa rẹ̀, tó sì ń sọ pé Tóyìn yóò tún lo orúkọ òun láti fi dá wàhálà sílẹ̀, tí ó sì tún máa pariwo bíi ti ọdún tó kọjá tó bá ti gbé fíìmù náà worí ìkànnì kan tí wọ́n ti ń ṣàfihàn rẹ̀ báyìí, káwọn èèyàn lè bá a wò ó. Ṣé gbogbo èèyàn ni wọ́n sì mọ̀ pé world best làwọn olólùfẹ́ Tóyìn ń pè é? Nígbà tọmọ náà ó sì pé Tóyìn, ó ní almighty best tí wọ́n tó mọ bí wọ́n ṣe ń báyàn lórúkọ jẹ́. Gbogbo eléyìí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ̀kò ọ̀rọ̀ sọmọbìnrin náà pé aláìmoore ni, àti páwọn tí wọ́n máa ń jẹ́ kí oore sú ní í ṣe nìyí. Ńlá àwọn èèyàn bá gbá wọ́n fi yá, wọ́n bẹ̀rẹ̀ sí í bú ní mẹ́sàn-án mẹ́wàá. Bóyá èébú àtọ̀rọ̀ burúkú tí wọ́n ń sọ sí i ló jẹ́ kó gbọ́rọ̀ náà kúrò lórí ìkànnì rẹ̀. Ṣùgbọ́n di bá a ti ń sọ yìí, Tóyìn ò fọmọbìnrin náà lésì. Fíìmù rẹ̀ ló gbájúmọ́ tó ń polówó, táwọn èèyàn sì ti ń lù lọ́gọ̀ọ́ ẹnu pé ohun tó ṣe ló dáa. Wọ́n ló kárí tí òjòyè àṣàpẹ́ fún wèrè jò tó jẹ́ pé òun àti wèrè lọ gbà.